Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Àlàlà ìlà ìlà ńlá, àlàlà ìlà ìlà àlà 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 ìlà ńlá, ẹgbọ́n lọ́run tóbi, ìlà ńlá, ẹ̀ ṣàṣìkiri, ìlà ńlá, adájọ́ ọjọ́ pé ìlà ńlá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwòrán àbí ọba tó fún wa lórí ọ̀fẹ́ tarí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyá láyọ̀ àti àlàáfíà. Ẹ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyá tó ti wà níta láti àná tó jẹ́ ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2024, tó jẹ́ ẹni tó wá jẹ́ ọjọ́ kejì ọdún. Ọdún náà sì ń tẹ̀síwájú, ẹlòmíín sì ń paléyà ńlẹ̀ rẹ̀ lónìí, kódà títí di ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin ọdún náà ni ọdún iléyá ti wà níta lásìkò tá a wáyé. À ń fẹ́lẹ̀ kí gbogbo mùsùlùmí àti mùmínì òdodo pátápátá jákèjádò àgbáńlá ayé tiẹ̀ tí ní àǹfààní láti máa wò ìkànnì BGI TV, ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko tó jẹ́ pé ẹ lè ṣàì má wò wá, ẹ lè ṣàì má ní ìfẹ́ wa, ẹ̀yin tó jẹ́ pé nínú ìkan tàbí ìkejì ẹ̀ ń bá wa share rẹ̀, ẹ̀ ń comment, ẹ̀ ń like, ẹ̀ ń subscribe. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ọdún kan náà làtúnṣe tún mú yìí báyìí, nítorí ọdún kan ló ti fẹnu sọlẹ̀ ní àná yẹn, tàtúnṣe bẹ̀rẹ̀ sí ní mú èmi lónìí yìí lọ. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn pátápátá. Lágbára ṣe Èdùmàrè, ọdún iléyà yìí kò ní jẹ́ àṣemọ fún èmi àtìyín. Ẹ gbogbo àwa tó jẹ́ pé ọbẹ̀ òsílẹ̀ ń lé wa, àdúpẹ́ lọ́wọ́ àwa tó dẹ̀ yẹ pé ọbẹ̀ sílẹ̀ lọ́dún yìí, lọ́dún tó ń bọ̀ ọbẹ̀ ò ní sílẹ̀. Àwa tá a pẹran, ọbẹ̀ ò náà ní sílẹ̀ lọ́dún tó ń bọ̀. Lọ́dún tó ń bọ̀, àlékún owó, àlékún ọmọ, àlékún ayọ̀, àlékún àlàáfíà. Ọdọọdún báyìí ní pèrègùn máwọ̀ tuntun wáyé, lọ́dọọdún báyìí ní ìkọrí ayọ̀ tuntun yóò máa wà nínú ọ̀dẹ gbogbo aláṣẹ Elédùmarè. Àkí gbogbo àwípé báríkèdè sálà ẹ̀ àkú ọdún. Olúṣọlá Ṣọlá lórúkọ méjì lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè ní ọmọ ará kíni mímọ̀ tó méjì ọmọ ẹ̀rọ sí ni ẹ̀kọ́ kì í sì ní ọdún wa ọdún òsì ìgbádùn tí yín báyìí, òun náà ló jẹ àwa náà lógún, ó sì jẹ́ kí a tún wà lórí agbègbè lóòrò níyìí níbi tá a ti máa fún yín láwọn ìròyìn tó jẹyọ jáde lásìkò ọdún iléyà lánàá òde òní àti bí àwọn kan ṣe ń lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni mọ̀wọ́ lórí ìkànnì yìí pé labala labala báyìí òun náà ni ètò wa lórí ìkànnì níbi tá a ti máa fún yín láwọn ìròyìn tí ó ń jáde lóní yàjóyàjó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ wá nǹkan fìdílé ká tó jọ jẹ̀gbádùn ètò tààrọ̀ ní abala mẹ́ta òun náà ní ètò Ojúmọ́ Aláyọ̀ lọ pín sí. Abala àkọ́kọ́ níbẹ̀ láti fún yín ní kókó inú ìròyìn. Abala kejì la lọ sórí pápá tá a gbọ́rọ̀ nípa ti eré ìdárayá. Abala kẹta òun náà ni a wà gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ níyìí. Ọ̀rọ̀ tó jẹyọ lọ́rọ̀ àkọ́kọ́ lánàá òde òní ní ẹni tó jẹ́ aṣáájú àwọn aṣòfin àgbà tó pọ̀ jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gbogbo wa la mọ̀ àbí, Ọpẹ́yẹmí Bámidélé ló mà ti rọ gbogbo ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ẹ dákun, ohun tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá fún yín tó ju 60,000 lọ, òun náà ni kẹ́ ẹ faramọ́ o, kẹ́ ẹ gbà á bẹ́ẹ̀ o, kẹ́ ẹ rárá ṣe kí ni, ká sì jẹ́ kí àlàáfíà kó máa jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sultan Sokoto àti ẹni tó jẹ́ ààrẹ fún gbogbo àwọn Kìrìsìtẹ́nì, ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti rí ìyanjú o sí ọ̀rọ̀ ìṣẹ́ àtòṣì àti bí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà bó ṣe le gbogbo. Wọ́n ti rí báyìí o, wọ́n ti rí ìyanjú sí ọ̀rọ̀ ìṣẹ́ àtòṣì gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ jáde nínú àwọn ọ̀rọ̀ ìkíni rẹ̀ fún ọdún iléyá lánàá òde òní yìí. Ẹ jẹ́ wá padà síbí nínú ìwé ìròyìn Vanguard. Ìròyìn ló bá ní nínú jẹ́ púpọ̀ látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe ń le gbogbo sí i. Bàbá Abigail Mario ló ti gbé Abigail, ó gbé Abigail ọmọ rẹ̀ ọmọ ọdún 6 ló gbé ṣòwò. Àwọn èèyàn ń dunnú ṣayọ̀ àjọ̀dún iléyá lánàá òde òní yìí. Lélẹ́yìí bá gbé ọmọ rẹ̀ ló gbé ṣòwò. Ẹ̀jẹ̀ ń kúrò níbẹ̀ nínú ìwé ìròyìn Punch. Bákan náà, ẹ wá wo ohun tí ìjọba ìpínlẹ̀ Kaduna ṣe. Wọ́n ní wọ́n ná bílíọ̀nù 4 lórí wípé wọ́n fẹ́ bọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n tó 25,000, 25,000 children tí wọ́n fẹ́ bọ́ wọn, wọ́n sì ná bílíọ̀nù 4. Àgbọ̀ kúlẹ̀kúlẹ̀ ń gbá bá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ní àárọ̀ níyìí. Kójú ó má rí bí gbogbo ara báyìí, òun náà ni oògùn rẹ̀ o. Àrùn onígbá méjì kò ṣeé léré báyìí o ní ìpínlẹ̀ Èkó. Òun ló fi mú kí ìjọba ìpínlẹ̀ Èkó tètè ṣe àgbékalẹ̀ àwọn gbọ̀ngàn tí yóò máa tètè rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórí àwọn tó bá ní àrùn onígbá méjì, ìyẹn kọ́lẹ́rà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìpèsè omi tó mọ́ gàrà fún àwọn aráàlú. Nínú ìwé ìròyìn The Nation náà láàárọ̀ níyì, gómìnà ìpínlẹ̀ Èkìtì ló ní àìbáwọn síbẹ̀ láìbáwọn dá sí o. Òun náà sọ̀rọ̀ rẹ̀ jáde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tóun náà sọ̀rọ̀ ìkíni ọdún iléyá ló sọ wípé ní kò pẹ́ kò pẹ́, jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fọkàn balẹ̀, á borí ìṣòro ilé ìta ní lórílẹ̀-èdè yìí. Olúbàdàn Ládọjà, Ṣèyí Mákindé, ọba Owólabí ó ti di yánpọnyánrin o. Ṣèyí Mákindé lòun ò ní fọba Owólabí sórí ìtẹ́ o. Ládọjà sọ pé ó tó bẹ́ẹ̀ nítorí pé gómìnà ní ẹ wọ́n kọ́ ló sọ fún wa ẹni tí ó wà lórí ìtẹ́ àti ẹni tí ò sí lórí ìtẹ́. Ọ̀rọ̀ dorí ọ̀rọ̀ Ládọjà tí Ṣèyí Mákindé ń báyìí, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà tí ń bẹ lórí àléfà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Á gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ ní yìí nínú ìwé ìròyìn Platform Times. Ọbásanjọ́, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló mà ti wò pé bá ò bá ṣọ́ra, ó mà ṣeé ṣe kíyàn ó bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí o, àfi kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n ṣèpèsè ẹ̀yáwó tó jẹ́ wípé èlé orí rẹ̀ kò ní ju péréte báyìí náà lọ tí wọ́n ó máa san ní èlé orí rẹ̀. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú, òun náà ni ó sọ lè jáde nínú ìwé ìròyìn Platform Times. Àwọn ọ̀rẹ́ tá a máa bá pàdé láàárọ̀ òní yìí òun nìyẹn. Ẹ má kú ọ̀nbẹ, ẹ wá nǹkan fìdílé kájọ jẹ̀gbádùn ètò yẹn láàárọ̀. Àmọ́ náà ẹ̀já lè ṣó lórí pápá ká lọ gbọ́rọ̀ nípa ti eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ìjọba ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Àsìkò àṣekù ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè ìpẹ́ tọdún tó ń bọ̀. Wọn ò ní fi ẹnikẹ́ni ṣe àwátì lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Níbi làwa ti máa fún yín ní ìròyìn eré ìdárayá kí tí yín má bàa dí sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Ta náà níjọ tèní, gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ, tèní náà kò sì ní jọ ti àná. Ọ̀yá láì dènà pẹ̀lú ẹ ti mọ̀ mí bí ẹni mowó ojú ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́gbọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dènà pẹ̀lú ẹ tí mo bí a ti máa ṣe èlé láti máa ń kẹ́sọ̀ ròde ẹsẹ̀ kúkú láti máa ń tàbàyé lórí ọ̀rọ̀ awuyewuye èyí tó ṣe bẹ́ẹ̀ tó ti fẹ́ dá yánpọnyánrin sílẹ̀.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan ó ti sọ di mímọ̀ wípé ó yẹ kí wọ́n gbé igi dínà Victor Osimhen látàrí bó ṣe wojú ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, ìyẹn Finidi George? Ẹ̀bẹ̀ kò bá gbàgbé pé ìṣẹ̀lẹ̀ kan ló wáyé lọ́jọ́ Ẹtì Friday, lọ́jọ́ Àbámẹ́ta, ibi tí Victor Osimhen ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ṣàkàṣàkà sí Finidi George látàrí pé ó fi ẹ̀sùn kan kàn án wípé ó dọ́gbọ́n láti má ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ló fi parọ́ pé òun ní ìfarapa injury. Ṣùgbọ́n eléyìí ni kò bá Victor Osimhen lára mu, ló fi bọ́ sórí ẹ̀rọ ayélujára, ló bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ ṣàkàṣàkà yìí sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn, tó fi mọ́ Finidi George. Eléyìí ló jẹ́ kí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ida Peterside wàá sọ di mímọ̀ gbogbo ẹnu àtẹ́lu Victor Osimhen pé gbogbo èyí tó ṣe lórí ẹ̀rọ ayélujára social media yẹn ní pé kò yẹ kó ṣerú rẹ̀. Ó yẹ kí àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, kí wọ́n gbégi dínà Victor Osimhen ní kó má ṣojú fún orílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Lórí ọ̀rọ̀ yẹn, Finidi George náà sọ̀rọ̀, ó fèsì sí ohun tí Victor Osimhen ṣe. Ó ní, "Ẹ wò ó, èmi ò sọ gbogbo nǹkan tí Victor Osimhen sọ wípé mo ṣe nínú fọ́nrán yẹn," èyí tó ti gba orí ẹ̀rọ ayélujára kan báyìí. Bí ẹ kò bá gbàgbé ní pé Finidi George yìí ló kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, lẹ́yìn tí àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ̀dẹ̀ má gbàgbé ní pé Finidi George yìí ó sọ di mímọ̀ pé òun ò ní bẹ ẹnikẹ́ni láti wá kópa fún orílẹ̀-èdè Nàìjíríà. Kò dárúkọ èèyàn kankan o, ṣùgbọ́n eléyìí ni àwọn èèyàn rò pé Victor Osimhen ló ń báwí, tí Victor Osimhen náà sì ṣe bẹ́ẹ̀, ó tún sọ sókè, ó sì fi ojú gbà á, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ wo Finidi George, ó fèsì o. Ó ní gbogbo ohun tí wọ́n sọ pé mo sọ sí Victor Osimhen, èmi kò sọ bẹ́ẹ̀ o, èmi kò ṣe àwọn nǹkan kan wọ̀nyí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ìyẹn jẹ́ nípa ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí pé Victor Osimhen àti mọ ohun tí wọ́n máa ṣe fún báyìí, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ń pariwo wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n fi ìyà jẹ kó má ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ṣe ọ̀nà àbáyọ nìyẹn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí agbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Anthony Joshua ó mà ti gòkè àgbà, ó ti kọjá Tyson Fury lórí tábìlì ìgbéléwọ̀n àwọn tí wọ́n fi ẹ̀ṣẹ́ tí wọ́n fi ń dára síra wọn lára, ìyẹn àwọn àbẹ̀ṣẹ́kù bí òjò? Ẹni tó ti fi ìgbà kan rí gba pàtẹ́ ìjà heavyweight, ìyẹn Anthony Joshua, ló ti fò fẹ̀rẹ̀ o, ló ti kọjá Tyson Fury láti bọ́ sí ìpele ipò kejì lórí tábìlì àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé jáde ní àná òde yìí. Ẹni ìdí tí Fury fi fìdí rẹmi lórí tábìlì náà lòun ló ní ṣe pẹ̀lú bí ẹni tí ń ṣe Oleksandr Usyk ṣe nà án nínú oṣù kẹrin ọdún tí a wà yìí lórílẹ̀‐èdè Saudi Arabia. Bí ẹ kò bá gbàgbé ń pé Fury yìí òun ni ó ṣe bẹ́ẹ̀, ó fìdí rẹmi sọ́wọ́ ẹni tí mo sọ pé ó fẹ́ fìdí rẹmi sí ọwọ́ rẹ̀ lọ́jọ́ iwájú, ìyẹn Alexander Usyk. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ pé ó já wálẹ̀ o. Ní Anthony Joshua bá ṣe bẹ́ẹ̀, ó bá gbéra, ló bá bọ́ sí ipò kejì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ báyìí. Wọ́n sọ di mímọ̀ pé bákan náà, ẹ má gbàgbé pé Anthony Joshua ó jẹ́ ẹni tó jẹ́ aláṣeyọrí nípa ti ìjà tó ṣe àṣeyọrí rẹ̀ lórí Francis Ngannou àti Otto Wallin láti ní bàtẹ́ ìjà kan, gẹ́gẹ́ bí a ti ṣe ń wòye báyìí ní pé ó ṣeéṣe kó lọ bá ẹnìkan Daniel Dubois jà nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí Anthony Joshua, ó ti bọ́ sí ipò kejì lórí tábìlì ìgbéléwọ̀n àwọn àbẹ̀ṣẹ́kù bí òjò lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Andy Murray ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ lánàá wípé yóò máa kópa níbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ fún pé ìgbà karùn-ún rèé tí arákùnrin yìí yóò máa kópa níbi ìdíje náà. Andy Murray òun ni ó ń sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí pé ó ṣeéṣe kí òun fi àdàgbà ètò rọ̀ ní ìparí ọdún yìí nígbà tó kópa níbi ìdíje French Open. Ẹ wò ó, níbi tọ́rọ̀ wá dúdú yìí, ọwọ́ sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ó ti fìdí rẹmi lórí tábìlì, 97 position ló wà látàrí àwọn nǹkan kan tí ò jọ mọ́ra wọn fún arákùnrin yìí ló jẹ́ kó já wálẹ̀ síbẹ̀. Eléyìí ló jẹ́ káwọn èèyàn máa wòye pé ṣó lè kópa níbi ìdíje Olympic Games báyìí. Ṣùgbọ́n lánàá òde yìí ni wọ́n gbé jáde kàṣàgbà.
Wípé Andy Murray òun ni yóò máa ṣe bẹ́ẹ̀ ni yóò máa kópa níbi ìdíje Olympic Games, ẹni tó ti gba ti góòdù tí wọ́n wáyé ní ìlú London lọ́dún 2012 àti Rio ní ọdún 2016. Níbi tọ́rọ̀ wá dé lóye, wọ́n ní òun náà ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ láti máa kópa níbi ìdíje Olympic Games. Ó yá, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe ògo àgbáyé, Lionel Messi. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ìdí pàtàkì rèé tí Messi ṣe kọ owó tabua, ìyẹn 1.4 billion euro sílẹ̀ láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Lionel Messi ni ó ṣe bẹ́ẹ̀ ló gbójú lọ́dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Al Hilal ní orílẹ̀-èdè Saudi Arabia láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀, wọ́n ní Messi yìí ó gbé ìgbésẹ̀ yìí láti má lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kankan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Saudi Arabia lẹ́yìn tó finú ikọ̀ agbábọ́ọ̀lù PSG sílẹ̀ nínú oṣù kẹfà ọdún 2023. Wọ́n ní gbogbo eléyìí ló ní ṣe pẹ̀lú wípé Messi kò lé owó lọ rárá, ló fi sọ wípé owó kọ́ ló ń jẹ òun níyà láti lọ darapọ̀ mọ́ ẹni tí ó jẹ́ akẹgbẹ́ rẹ̀ ní Cristiano Ronaldo lórílẹ̀‐èdè Saudi Arabia. Ó sọ di mímọ̀ wípé òun lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami látàrí pé ìfẹ́ tí òun ní sí àwọn aráabí yìí àti pé àwọn mọ̀lẹ́bí òun ni wọ́n fẹ́ lọ sí orílẹ̀‐èdè Amẹ́ríkà. Eléyìí ló jẹ́ kí ó kọ owó ńlá sílẹ̀ láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje Euro 2024 èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má gbàgbé ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù England, ìyẹn Southgate, ló ti sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn jáwé olúborí ń bẹ̀ lánàá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú. Ó ní ẹ̀wò kì í ṣe kèrémí o, ọpẹ́lọpẹ́ Jude Bellingham, tó bá ṣe pé góòlù tó gbá wọlé yẹn, ibo la bá sọ lẹ́ni, ó ṣeé ṣe kí wọ́n nà wá àbí ká gbá ọ̀mì ayò 0-0. Òun ni Southgate fi wá sọ di mímọ̀ pé ẹ̀wò, ẹ má jẹ́ ká dánú ara wa dùn púpọ̀ o, ohun tó ṣẹlẹ̀ lánàá yẹn, a gbìyànjú, a sì jáwé sóbì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wa tí ó kàn. Ẹ jẹ́ ká kúrò ní Euro 2024. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, ìdíje wáyé lánàá, orílẹ̀ Netherlands wọ́n jáwé olúborí. Àwọn tí wọ́n kàn ti bá láǹfààní láti mú wá fún yín, màá mú wá fún yín, ṣùgbọ́n àwọn tí mo mọ̀ lánàá ni pé England wọ́n jáwé olúborí, Netherlands àwọn náà jáwé olúborí. Ẹ jẹ́ ká sọ nípa ti káràkátà àwọn agbábọ́ọ̀lù. Kelechi Iheanacho, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti sọ di mímọ̀ pé awuyewuye ti ń lọ lórí rẹ̀ wípé orílẹ̀-èdè Saudi Arabia ni ó fẹ́ lọ báyìí, bí ó tilẹ̀ jẹ́ wípé wọn ò tí ì dárúkọ ikọ̀ agbábọ́ọ̀lù pàtó èyí tí ó fẹ́ lọ darapọ̀ mọ́ ńbẹ̀. Ẹ̀rẹ̀ má gbàgbé àdéhùn rẹ̀ yóò máa tẹnubẹ́po nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní sáà tí a wà yé. Ẹni tó ti lo ọdún 7 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City tó sì ti ṣojú fún wọn nígbà 100 sókè, ó ti gba FA Cup fún wọn, Community Shield, EFL, ó gba gbogbo eléyìí fún wọn lásìkò tí ó wà bẹ́ẹ̀. Kódà ó tún gbá góòlù lóríṣiríṣi, ó gbà wọlé fún wọn. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dé dùn yìí, wọ́n ti fi àparí iṣu wọn. Kelechi Iheanacho òun náà sì ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kóun máa lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia. Òun ní wọ́n ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀ǹtẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làá rí mọ̀ fún ti abala tá a pè ní láti orí pápá BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí máa mọ̀ kó dọ́jà ní. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé fẹlẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Yín káàbọ̀ láti orí pápá. Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá títí àárọ̀ òní yìí. Ẹ jẹ́ n tètè wá máa fún yín láwọn ọ̀rẹ́ tó jáde láàárọ̀ òní yìí lórí àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NLC, àti tòǹṣòwò TUC, kódà títí kan àwọn tó ń ṣiṣẹ́ ní ẹ̀ka tó ní ṣe pẹ̀lú àwọn Iléeṣẹ́ aládàáni. Ẹni tó jẹ́ aṣáájú àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, aṣòfin àgbà Ọpẹ́yẹmí Bámidélé tó wá láti inú ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Èkìtì ló ti rawọ́ bẹ̀bẹ̀ sí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀ nítorí Ọlọ́run, kí wọ́n gba èyí owó kówó tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bá sọ yìí pé kí wọ́n gbà láti lè máa fi jẹ́ owó tí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ. Tá ò bá gbàgbé, ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣèlérí wípé àwọn yóò fi kún 60,000 tí wọ́n yóò fún wọn. Bámidélé wá rọ àjọ NLC àti TUC láti jókòó àsọyépọ̀ láàrin ara wọn láti lè jẹ́ kí àlàáfíà kó jọba lọ́nà àti gba ohun tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó ṣèlérí pé òun yóò gbé lọ síwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè wa ní kòpẹ́kòpẹ́. Ó jẹ́ kí lè kó di mímọ̀ nígbà tí ó ń sọ ọ̀rọ̀ ìkíni fún ti ọdún iléyà eléyìí tí ó jáde láti ẹnu ẹni tó jẹ́ adarí akọ̀ròyìn àti ìpolongo ní ọjọ́ Àìkú Sunday àná yìí. Níbẹ̀ ló ti sọ yìí pé tá a bá wo gbogbo àṣeyọrí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti ṣe nínú ìṣe àkóso rẹ̀ tó wà lórí àlééfà, wípé ó ń gbìyànjú gidigidi, ó ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Níbẹ̀ ni ó ti ń sọ wípé ká wò ó wípé ìdá tí ó gorí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ náà ni ó fẹ́ tó ìdá 100 nígbà tí wọ́n bá fún ọ ní 60,000. Síbẹ̀síbẹ̀, ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC wọ́n gbọ́dọ̀ tún sọ wípé àwọn ò fẹ́ eléyìí rárá o. Nígbà tí wọ́n sọ wípé àwọn ò fẹ́ eléyìí ló sún wọn sí ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 2 lè tí wọ́n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kódà náà ló tún sọ wípé kí gbogbo àwọn mùsùlùmí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá kí wọ́n máa rí i pé wọ́n gbàdúrà fún ìlọsíwájú orílẹ̀‐èdè Nàìjíríà, kí gbogbo aká sì fọwọ́sowọ́pọ̀ láti lè jẹ́ kí ìṣàkóso ààrẹ tí ń bẹ lórí àlééfà yìí kó tẹ̀síwájú, nítorí tó bá tẹ̀síwájú náà ló máa rọ̀ gbogbo wa lọ́rùn. Ìrọ̀rùn gí báyìí, ìrọ̀rùn yẹn òun ni Ọpẹ́yẹmí Bámidélé ló sọ jáde. Ìròyìn eléyìí bani nínú jẹ́ púpọ̀, jẹ́ ń tètè mú wá fún yín ẹnu ní pápápá, nítorí pé bí àwọn èèyàn ṣe ń dunnú lánàá yìí, òun náà ni àṣírí bàbá Abigail tú o, eléyìí tó fi ọmọ rẹ̀ Abigail, ọmọ ọdún 6 tí tó sì jẹ́ ọmọ kékeré, ọmọ ọdún 6 tí ó sì fi ṣe oògùn owó ní agbègbè kan ní ìpínlẹ̀ Delta. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta ti ń sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá arákùnrin kan tó orúkọ rẹ̀ jẹ́ Stanley, eléyìí tí wọ́n sọ wípé ó gbé ọmọ bíbí inú rẹ̀ ọmọ ọdún 6 kan wípé ó lọ gbé ṣe owó. Eléyìí ṣẹlẹ̀ ní agbègbè abúlé Àgbáwò ní ìjọba ìbílẹ̀ Ògèlè ní apá àríwá ìjọba ìbílẹ̀ ọ̀hún náà ní ìpínlẹ̀ Delta. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta náà, Bright Edafe, nínú àtẹ̀jáde tó gbé jáde pé orúkọ ọmọdé ọ̀hún náà ní jẹ́ Abigail tí wọ́n sì rọ́wọ́ tó wọn. Iléeṣẹ́ ọlọ́pàá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tí ń bẹ̀rẹ̀ sí ní wá arákùnrin láti ìgbà tí ó ti rí wípé òkú tóun sí ẹsẹ̀ rẹ̀ ti yọ síta, tí wọ́n àwọn aráàlú tí wọ́n ti rí òkú ọmọdébìnrin yìí tí arákùnrin tó ti yọ àwọn kọ̀ọ̀kan nínú àgọ́ ara rẹ̀. Àbúrò bàbá Abigail ló sì rí. Àbúrò bàbá Abigail yìí náà ni wọ́n sọ pé ó jẹ́ ẹni bíi ó lé díẹ̀ ní 20 ọdún. Nígbà tí àbúrò ẹ̀ bá lé díẹ̀ ní 20 ọdún, ṣé òun ti fẹ́ ju bí 30 ọdún lọ tó ti wá jẹ́ pé òun náà ti ń ṣe oògùn owó? Ẹni tó kánjú bímọ tó tún wá rí pé tó fẹ́ kánjú lówó nígbèsí ayé rẹ̀. Ń báyìí, ọlọ́pàá ti wá Stanley tó jẹ́ bàbá Abigail tó gbé ọmọ rẹ̀ ṣòwò ní ìpínlẹ̀ Delta. Nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ òní yìí, ara mi ìrírí mo tún rórí olóńgbò látẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Kaduna, àwọn náà tún wọ́n tún ṣe bẹbẹ báyìí o, níbi tí wọ́n sọ pé wọ́n ná owó tó tó bílíọ̀nù 4 lórí wípé wọ́n fẹ́ fi ṣe ìpèsè oúnjẹ fún àwọn ọmọléèwé. Gómìnà ìpínlẹ̀ Kaduna náà, Gómìnà Uba Sani, ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú fífún àwọn ọmọ ilé ẹ̀kọ́ lóúnjẹ, ọ̀mọ̀wé Fauziya Buhari Ado, òun náà ló jẹ́ kílè kó dímọ̀ nígbà tó ń ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé tí wọ́n wà nínú iléèwé tí wọ́n ti jáde kúrò níléèwé tí wọ́n náǹfààní àti padà léèwé làwọn kó padà léèwé láti lè mọ̀ fún lóúnjẹ. Buhari Ado ló gbé ilé jáde nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Àìkú Sunday tí ń ṣe ọjọ́ iléyà àná yìí náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó kéré jù àwọn ọmọ tí àwọn fún ní oúnjẹ ní gbogbo ìgbà, òun náà ni wọ́n wọ 25,000, 25,000 students ní iye jákèjádò àwọn ìjọba ìbílẹ̀ 23 tí wọ́n wà níbẹ̀, tó sì sọ pé gbogbo wọn náà ni wọ́n ń jẹun. Wọ́n ní lórí ọmọ kọ̀ọ̀kan ni àwọn ná owó tó tó ₦540 sí ₦700 lórí ọmọ kọ̀ọ̀kan lójoojúmọ́, nígbà tí wọ́n sì ṣèṣirò rẹ̀ tí gbogbo ìṣirò rẹ̀ sì fún wọn ní bílíọ̀nù 4 lórí ọmọ kọ̀ọ̀kan. Wọ́n náà wọ́n ń ṣe lè láti lè jẹ́ pé kí ìrọ̀rùn ó dé bá àwọn ará ìlú àti àwọn òbí àwọn ọmọdé wọ̀nyí láti lè rán wọn lọ sí ilé ẹ̀kọ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ pé ìyanjú ti wà o. Ìwé ìròyìn Punch ló gbélé náà jáde. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari, àti Sultan Sokoto Saad Abubakar, ààrẹ fún àwọn ẹgbẹ́ Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà Archbishop Daniel Oko, òun náà ni wọ́n ti sísọ lójúlé lọ́jọ́ àìkú Sunday. Níbẹ̀ ni wọ́n ti sọ pé ní kòpẹ́kòpẹ́ yìí náà ni wọ́n yóò gbé ìyanjú tí yóò máa wá ìyanjú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n yóò máa wá jáde. Eléyìí náà ni ó ń jáde lásìkò bí ìpọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyà bí ó ṣe le gógó látàrí bí oúnjẹ bí ó ṣe wọ́n gbogbo lásìkò yìí tí àwọn èèyàn ṣe ọdún iléyà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ìdùnnú wọn sí àwọn aráalé wọn, àwọn tí wọ́n bá rí wípé wọn ló ń jẹjẹ tẹ́yìn sì gbìyànjú àti sin nǹkan kan, wípé ẹ gbìyànjú o, ẹ gbóúnjẹ, ẹ pín kárí, ẹ jẹ́ kó dọ́dọ̀ tàwa náà o, ẹ pín ẹran dé bí ẹ bó sì jẹ́ odindi màálù lẹ́ẹ̀ fi ránṣẹ́, ẹ fi ránṣẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun ló wí bẹ́ẹ̀ wípé kí gbogbo akáfìfẹ́ wọn láàrin ara wa, nítorí pé àwọn bí gbogbo nǹkan ń bó ṣe rí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà níbi tí ó ti lọ kírun yídì rẹ̀ nílùú Èkó, níbẹ̀ ló ti tẹpẹrẹ mọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà wípé a nílò láti ṣe ìrúbọ ńlá gan láti lè jẹ́ kí ìlọsíwájú kó dé bá wa ní orílẹ̀-èdè yìí lọ́nà gbogbo. Nínú àtẹ̀jáde tó jáde ní ọjọ́ Àìkú Sunday látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo, olóyè Àjùrì Ǹjẹ́ládé, òun náà ló sọ wípé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó náà tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ná àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí ojúṣe wọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ náà ló ti ń sọ wípé látàrí àwọn nǹkan tó tún ń bọ̀ ń fà wá sẹ́yìn, òun náà ni bí a ṣe ń pọ̀ sí lórílẹ̀-èdè yìí tó tún jẹ́ àwọn ewu ọjọ́ iwájú. Ó wá pé gbogbo àwọn aṣáájú ẹ̀sìn gbogbo, yálà Kìrìsìtẹ́nì o, mùsùlùmí àti ẹlẹ́sìn kan àbáláyé, bí a ṣe ń sọdún yìí wípé kí gbogbo wa ká sọdún àlàáfíà, ká sì rí wípé a jẹ́ kí àlàáfíà kó jọba, ká sì máa gbàdúrà sí Ọlọ́run fún àlàáfíà àti àánú pẹ̀lú ìṣọ̀kan rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀ẹ̀kan tí mo dé ìlú Èkó láti lọ wo ohun tá ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ṣe níbi tó ti ń ṣe pọ̀pọ̀ ṣìṣẹ́ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀, mo fẹ́ kan dé ìjọba ọ̀dọ̀ wọn, ìjọba ìpínlẹ̀ Èkó fúnra ara wọn, láti lè mú ìròyìn tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Èkó ó wá fún yín lórí ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó yẹn, àrùn onígbá méjì, ká mọ́ bì ká máa ṣùgbẹ́ gbòòrò ìpè eléyìí tó bẹ́ síta ní ìpínlẹ̀ Èkó náà. Ìwé ìròyìn Punch gbé jáde, mo sì mú dání, mo wá fún yín o. Ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún náà pàápàá jùlọ ni wọ́n ti ṣe ìdásílẹ̀ àwọn gbọ̀ngàn kan léyìí tí yóò máa tètè rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórí àrùn onígbá méjì tó bá bẹ́ẹ̀ ta náà, pàápàá jùlọ ní agbègbè Yábà. Ìjọba ìpínlẹ̀ Èkó náà ni ó ti wá ń rọ gbogbo àwọn ènìyàn láti tètè gbé ìgbésẹ̀ lórí rẹ̀ àti láti lè jẹ́ kí agbègbè wọn kó mọ́ tónítóní láti lè dẹ́kun àìsàn yìí. Àtẹ̀jáde ọ̀hún náà ló jáde lọ́jọ́ àìkú Sunday àná yìí lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ àjọ tó ń rí sí ètò yìí lóní mọ̀nà wà ilé tí wọ́n pè ní Public Health Emergency Operations Center ètò wà ní Mainland Hospital ní Yaba. Òun náà ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn ni wọ́n ti gbé eléyìí jáde. Nínú àtẹ̀jáde tó tún jáde lọ́wọ́ ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún náà, ọ̀jọ̀gbọ́n Akin Àbáyọ̀mí, ó ṣiṣọ́ lójú eléyìí pé àwọn tí ń gbé ìgbésẹ̀ lóní ńlá gidi gan láti lè rí pé àwọn ń dẹ́kun rẹ̀. Ní kò pẹ́ kò pẹ́ yìí, àwọn tó ti ní àìsàn ọ̀hún náà ni wọ́n ti tó 350 níye, 350 people, òun náà ni wọ́n ní wọ́n ti ní àìsàn yìí. Kódà wọ́n sọ pé ní àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n ti wà káàkiri, òun náà ni wọ́n rí àwọn èèyàn tó tó 15 tí wọ́n ti jẹ́ Ọlọ́run nípè lórí àìsàn yìí lẹ́nu ìgbà tí ó bẹ́ẹ̀lẹ̀ yìí. Àìbá wọn síbẹ̀ náà ni àìbá wọn dá sí. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Abíọ́dún Oyèbánjí, òun náà dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Òun ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní wípé lórí ọ̀rọ̀ ìpèníjà tá à ń rí lórílẹ̀-èdè Nàìjíríà yìí, Kí gbogbo a máa parọ́, gbogbo a náà la mọ̀. Kódà gómìnà àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fúnra wọn, òun náà ni a mọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n sùúrù báyìí òun náà la fi ń yẹsẹ̀ nínú ẹ̀gún. Bí yóò bá yọ ẹsẹ̀ nínú ẹ̀gún pẹ̀lú sùúrù, á tún ṣàkóbá fún àwọn àgbàrá míì tí ẹ̀gún tí ìgún. Gómìnà ìpínlẹ̀ Èkìtì òun náà ló ń sọ eléyìí nígbà tí òun sọ ọ̀rọ̀ jáde láti fi kí àwọn ènìyàn kú oríire ọdún Iléyá láti ọwọ́ ẹni tó yóò olùdámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, Yínká Oyèbọ̀dé. Ó kí gbogbo àwọn mùsùlùmí àti mùmínì òdodo pátápátá wípé àkó ọdún Iléyá tí à ń ṣe yìí. Oyèbánjí wá rọ gbogbo àwọn mùsùlùmí àti gbogbo àwọn tí wọ́n wà ní Hajj lọ́wọ́lọ́wọ́ báyìí pé kí wọ́n lo àǹfààní ní ibi tí wọ́n wà àti ilẹ̀ mímọ́ tí wọ́n wà yìí, kí wọ́n máa gbàdúrà fún àlàáfíà, ìlọsíwájú, ìṣerere ìpínlẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀. Ó rọ gbogbo àwọn mùsùlùmí láti kẹ́kọ̀ọ́ látara ọdún iléyá tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀kọ́ ìfẹ́, ẹ̀kọ́ ìfaradà àti ẹ̀kọ́ ṣíṣe ìrúbọ, wípé látara àwọn eléyìí òun náà làwọn náà la fi mọ àwọn ìrúbọ tá a lè ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kóun náà di ìtàn mánigbàgbé bí a ṣe ń sàmì sí ayẹyẹ ọdún ti iléyá tí à ń sàmì sí yìí. Ẹ jẹ́ ń fẹ̀kan dé ìlú Ìbàdàn láti fún yín ní ìròyìn tí ó ń jẹyọ jáde. Ṣé ẹ mọ̀ wípé láti ìgbà tí kábíyèsí àná, Kábíyèsí Ọlálékan Balógun, tó ti jáde láyé tí wọ́n wà ìjà, àtìgbà náà ni kò tíì sí ẹni tí ó jọ kó sórí ìtẹ́ ọba Olúbàdàn, tó sì jẹ́ wípé ní ilẹ̀ Yorùbá, níbi tí àtijọba tó rọrùn jù pátápátá òun náà ní ìlú Ìbàdàn, níbi tó jẹ́ pé àwọn ìsọ̀rí méjì náà ní í jọba. Kódà ẹni tó bá jọba lénìí yìí, tó bá ilé ṣiṣẹ́, gbogbo èèyàn pátápátá ti máa mọ ẹni tó kàn ní ọ̀la láti jọba. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń pè àwọn Ìbàdàn wípé àgbọ́ ti kúyọ̀. Nígbà tí wọ́n bá rí wípé kábíyèsí kan wàjà, àwọn onílù àti àwọn oníṣẹ̀kẹ̀rẹ̀ wọ́n á ti lọ sí ilé kábíyèsí tó kàn, wọ́n á ti lọ máa bá a dunnú pé ìwọ náà ni ọba tó kàn. Nígbà tí gbogbo wa sì mọ̀ wípé Kábíyèsí Owólabí Ọlákùlẹ́yìn òun náà ni ó kàn. Gómìnà Ṣèyí Mákindé, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ètò àṣekágbá ìsìnkú kábíyèsí tó wàjà àná ní Sátidé tó kọjá lọ lọ́hùn-ún, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ yìí pé òun ò ní fi kábíyèsí Owólabí Ọlákùlẹ́yìn sórí ìtẹ́ o láì ṣe pé ara bàbá ó le dáadáa. Táwọn bá sì gbàgbé, gbogbo àná láti gbọ́rọ̀ yìí nípa ètò ìlera bàbá yìí tí Olúbàdàn tó kàn. Eléyìí náà ló fi mú o kí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún ti fìgbà kan jẹ́ aṣòfin àgbà tẹ́lẹ̀ rí, tó tún wá jẹ́ òun ní ọ̀túnba nílùú Ìbàdàn, ìyẹn Rashidi Ládọjà, ló ti dá padà fún gómìnà Ṣèyí Mákindé pé láéláé dá padà, ó náṣẹ kankan lórí ìtẹ́ Ìbàdàn. Àwọn aráàlú Ìbàdàn náà ni wọ́n náṣẹ láti yànyàn sórí rẹ̀. Ó náṣẹ láti yànyàn, ó sì náṣẹ láti yọ̀yàn kúrò. Àṣẹ kan ṣoṣo tí gómìnà ní ní ìlú Ìbàdàn lórí ìtẹ́ ibẹ̀ náà ni wípé láti gbé ọ̀pá àṣẹ àti gbogbo àwọn èròjà tí ó máa fi pàṣẹ ní ìlú Ìbàdàn àti sátífíkẹ́tì, ìyẹn ìwé ẹ̀rí pé wọ́n fi mí jọba, wípé àṣẹ kan ṣoṣo tí gómìnà tó ní òun náà nìyẹn. Ẹ má sì gbàgbé wípé tí wọn ò bá fi kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́yìn, tí wọn ò bá fi wọ́n jọba títí wọ́n fi wàjà nínú àwọn ìsọ̀rí ológun tàwọn balógun, òun náà ni wọ́n tún sì máa padà yan ọba o. Inú ìsọ̀rí balógun ni kábíyèsí ọba Ọlákùlẹ́yìn wà, ìsọ̀rí àwọn ọ̀tún òun náà sì ni Rashidi Ládọjà wà. Tí kábíyèsí Owólabí tó bá gorí ìtẹ́ lè ní, tí wọ́n bá wàjà lọ́la, kí kábíyèsí kí wọ́n pẹ́ o, tí wọ́n bá wàjà lọ́la, gbogbo wa la mọ̀ wípé Rashidi Ládọjà náà ni Olúbàdàn ló kàn. Èyí náà ló fà lọ́jọ́ kìíní àná nígbà tí wọ́n fi gbogbo àwọn èèyàn jọba ní ìsọ̀rí ìsọ̀rí tí wọ́n wá, tí olóyè Rashidi Ládọjà tó kọ̀, tó sọ pé òun ò jọba ìsọ̀rí kankan àfi tọ́ tóun ó jọba Olúbàdàn. Ọ̀rọ̀ yìí sọ sí ní lẹ́nu, ó bòyọ̀ sí báyìí. Ẹ wo bọ́ọ̀rọ̀ ọba fi ṣe jẹ́, àmọ́ jẹ́ kẹ́ máa gbọ́ lórí ọ̀rọ̀ ọba ìtẹ́ Olúbàdàn. Ṣáàṣì gbàgbé látọdún 2022 eléyìí tí kábíyèsí ọba Adéyẹmí, ẹ ikú ọmọ kú àánú ọmọ àrùn, ikú tí kú ò gbọdọ̀ pa, táàmù táàmù ò gbọdọ̀ ṣe, tí wọ́n ti wàjà, láti ìgbà náà kò tí ì sí ọba kankan lórí ìtẹ́ Aláàfin Ọ̀yọ́. Ẹ wo, ẹjẹ́ kúrò ń bẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn lọ́ba lọ́ba. Ẹjẹ́ ń fi ilé ìkádìí rẹ̀. Ẹni tó ti fi ìgbà kan jáde orílẹ̀-èdè Wa Nàìjíríà láyé ìṣèjọba ológun àti ìṣèjọba alágbádá àkọ́kọ́ ọdún 1999, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ̀yùn Àrẹ̀mú Ẹ̀bọ̀dà tìlú Òwò ìlú Abẹ́òkúta. Nínú ìwé ìròyìn Platform Times ni ó gbé ìròyìn jáde wípé ààrẹ tẹ́lẹ̀ ní Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹgbẹ́ wo bí oúnjẹ bá kò nínú ìṣẹ́, ìṣẹ́ kù ṣe o, àfi kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n ṣe ìpèsè sílẹ̀ fún ètò ẹ̀yáwó fún àwọn àgbẹ̀ aroko sọ̀rọ̀ tí yóò máa rọ̀ wọ́n lọ́rùn, débi wípé èlé tí ń bẹ lórí ẹ̀yáwó yìí kò ní ju èlé olówó wóró kan lọ, bíi ₦1, tí ò ní sí òdo lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bó bá ti ń di òdo tàbí iye kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tó ti ń di ₦10, ₦11, tó jẹ́ pé olówó ilé ẹ̀yẹ kan náà ní òní látòrí ₦1 sí ₦9. Òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tí ó sọ jáde. Ó sọ eléyìí níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí orí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ ti tọdún 2024 irú rẹ̀. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ń sọ eléyìí pé lọ́nà àti lè jẹ́ kí ètò tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó gbé wọn sókè sí kó sì tẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, pé ààrẹ pé ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà gbọ́dọ̀ kó ọwọ́ pọ̀ láti lè rí wípé wọ́n ṣe àṣeyànjú lórí eléyìí. Lára àwọn tí wọ́n tún sọ̀rọ̀ níbẹ̀, òun náà ni ẹni tó jẹ́ ààrẹ pátápátá tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ àwọn tó ń sin ohun ọ̀sìn adìyẹ, Dókítà Ayọ̀ọ́lá Ọdúntàn. Òun náà sọ̀rọ̀ níbẹ̀ níbi tí wọ́n ti ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣe ohun ẹ̀yáwó tí yóò rọrùn fún àwọn àgbẹ̀ arókòsọ̀rọ̀ àti àgbẹ̀ ohun ọ̀sìn gbogbo. Àwọn ọ̀rọ̀ ìta máa náǹfààní láti mú wá láàárọ̀ òní òun náà nìyẹn. Àníírí jù báyìí lọ lówùúrọ̀ òní yìí fún ti ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀ tó bá tún di ọ̀la, a máa pàdé láyọ̀ àtàláfíà. Títí di ìgbà náà, Olúṣọlá Olómi Ọgbọ́n ló ń kì í wípé àpò ọdún léyà, ẹ̀mí wa yóò sọ pé láyé àti láàyè rere. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.